Ariwo ayọ̀ ló mà sọ láàrin àwọn mùsùlùmí, pàápàá ní ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara o, nígbà tí ìyá Ọ̀ṣun ní ìlú Ìlọrin tẹ́lẹ̀, Àbẹ̀bí Àṣàbí Ẹfúnṣetán, tí wọ́n ti fún lórúkọ Alhaja Hawau báyìí, nígbà tó ti ṣe ìgbéyàwó, tó ti wẹ wọ́n ń ká fún un, tó ti ṣe ìgbéyàwó tí àwọn mùsùlùmí ń pè ní nìkáì, tó sì jẹ́ pé Alhaji Isa Nur ìní Alhaja Hawau, ìyún ìyá Ọ̀ṣun tẹ́lẹ̀, ìlú mà padà fẹ́. Ẹ rántí wípé tẹ́lẹ̀, Àbẹ̀bí Àṣàbí Ẹfúnṣetán òun ni ìyá Ọ̀ṣun ní ìlú Ìlọrin, tó sì jinlẹ̀ gan gidigidi nínú ẹ̀sìn ìbílẹ̀, kódà tó jẹ́ wípé Ọ̀ṣun ìlú máa ń bọ̀, ìyàn àwọn ọlọ́ṣun tí wọ́n máa ń bọ omi. Lójijì ní Àbẹ̀bí Àṣàbí Ẹfúnṣetán ìní gbajúmọ̀ àáfàá ìlú Ìlọrin kan ló máa rán ní àtìmọ́lé àti ẹ̀wọ̀n lórí bó ṣe ló ba òun lórúkọ jẹ́, pàápàá bó ṣe fẹ̀sùn kàn wípé nígbà tí ìyàwó ẹ̀ ń rọbí tí agbára ẹ̀ ò ká mọ́, ọ̀dọ̀ òun ìyá Ọ̀ṣun ni ló gbé ìyàwó ẹ̀ wá. Ṣá ò lẹ́yìn tí ìyá Ọ̀ṣun tí ó wà tó jáde kúrò ní àtìmọ́lé àti ọgbà ẹ̀wọ̀n, ìlú lòun ti fi ẹ̀sìn ìbílẹ̀ àti Ọ̀ṣun sílẹ̀ ò, tó sì lóun ti gba ìsìláàmù tóun ṣe tẹ́lẹ̀ ní ìbẹ̀rẹ̀ ayé òun. Bó tilẹ̀ jẹ́ pé àwọn kan sọ pé àwọn àáfàá tí wọ́n tì í mọ́lé ìnáwó dúnkòkò mọ́ pé bí ò bá gbẹ̀sìn ìsìláàmù àwọn ò ní túkùn lọ́rùn ẹ̀ ló jẹ́ kó gbà. Ṣùgbọ́n o, tí ìyá Ọ̀ṣun tó ń jẹ́ Alhaja Hawau báyìí tó ti jẹ́ kó dì mọ̀ pé wọn ò fagídí mọ́ òun, òun fúnra òun ló wù láti ṣe ẹ̀sìn Islam nítorí pé àwọn ọmọ òun náà, àwọn náà ń ṣe ẹ̀sìn Islam. Ní báyìí, ìròyìn tuntun tó tún ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ nípa ìyá Ọ̀ṣun ìlú Ìlọrin tẹ́lẹ̀ báyìí tó ti di Alhaja Hawau ni pé ó mà ti ṣègbéyàwó lọ́sẹ̀ tó kọjá. Ọkùnrin kan tó sì ń jẹ́ Alhaji Isa Nur ìní Alhaja Hawau, ìyún ìyá Ọ̀ṣun tẹ́lẹ̀, ìlú mà ṣègbéyàwó pẹ̀lú ẹ̀ o. Látìgbà tí ìròyìn ti jáde ìpè ìyá Ọ̀ṣun ó ti di ìyàwó ọ̀ṣẹ̀gẹ̀ lẹ́dẹ̀ẹ́ Alhaji Isa Nur, ńláriwo ayọ̀ máa sọ láàrin àwọn mùsùlùmí, tó sì jẹ́ pé ariwo bárakàlá òfíì, ìyún kí Allah kó fi àlùbáríkà sí o, kó tó fi orí ẹ̀ sí ó ní àwọn mùsùlùmí ń pariwo lórí ẹ̀rọ ayélujára, tó sì ń sọ pé inú àwọn ó dùn fún ìyá Ọ̀ṣun tẹ́lẹ̀ tó ti di Alhaja Hawau báyìí.